One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́, Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́, èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá, èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni a.
Yà ẹ ṣé, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lẹ́yìn ìlú níbikíbi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ yìí. Ọmọlúkà yìí rèé. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo yín la kí, àkúkú lólódì ẹnì kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bí mo ṣe ṣe àlàyé fún wa pé a ní pàtàkì ètò tí a fẹ́ ṣe lónìí, tí mo dẹ̀ fẹ́ kí gbogbo wa pátápátá, tá bá fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká pín ètò yìí. A gbọ́dọ̀ pín kó lè rìn, torí pé àǹfààní ńláńlá òun ni ó wà nínú ohun tí a fẹ́ ṣe lónìí. A bẹ̀ yín lọ́mọdé lọ́mọdé, lágbàlagbà, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nínú Facebook, nínú TikTok, ní ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní Facebook, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní TikTok, gbogbo yín pátápátá la bẹ̀, ẹ bá wa pín ètò náà. Ọlọ́run ọba ẹ̀mí àtúbọ̀ máa wà pẹ̀lú gbogbo wa. Ẹ jẹ́ kí n gbé àwọn Yorùbá Home Based Media tí a fẹ́ jọ tukọ̀ ètò lénìí, ẹ jẹ́ n gbé wọn wọ orí ètò, torí kì í ṣe Ọmọlúkà nìkan ló fẹ́ darí ètò. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé wọn wọlé lẹ́lẹ́yọ kan òjọ̀kan. Thomas Taiwo, àwọn ti wà pẹ̀lú wa. Yorùbá Ìṣọ̀kan Òmeyọ̀, àwọn náà ti wà pẹ̀lú wa. A máa gbé àlejò wa wọlé láìpẹ́ láì jìnnà. Òmeyọ̀, ẹ bá wa kí gbogbo àwọn aráalé, kẹ́ gbójú yín kárí yín o. Ẹ ti mute, ẹ ọ̀ mute ara.
Mo kí ẹ̀yin bàbá mi o, mo kí ẹ̀yin ìyá mi, mo kí gbogbo wa o. Èmi ọmọ ẹ̀kọ́ mẹ́dọ̀míyọ̀ náà ni o. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí i pé àwa tá jẹ́ home based media, ẹ rí i pé we no dey carry last. A dẹ̀ dúró tán pé ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, ìgbéga ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ẹ bẹ́ẹ̀ náà ni mo kí bàbá Ọmọlúkà, ẹ kú iṣẹ́. Odò àgbéwà kò ní gbọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí mi, ọmọ ikọ̀ mẹ́dọ̀míyọ̀ náà ni o. Ẹ bá wa ṣe ètò yìí.
Ẹ share kó kálé kó kákó, torí pọ̀rọ̀ máa bọ́ lálẹ́ yìí, torí pé oríṣiríṣi media ló máa tó jẹ́ home based media ló máa join ètò yìí lálẹ́ yìí. Ẹ ṣé gan-an lẹ́ẹ̀kan sí mi, ọmọ ẹ̀kọ́ mi lórí ọ̀nà ni o.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn tiwa, Comrade Thomas Taiwo. Ẹ bá kí gbogbo ará ilé o. Àwọn bàbá Èkìtì, Lady K, gbogbo wọn ń bọ̀ lọ́nà, wọn máa darapọ̀ láìpẹ́.
Yá, mo kí gbogbo apáta nílé ko àti lẹ́yìn odi. Mo kí bàbá mi Ọmọlúkà, ẹ kú iṣẹ́ takuntakun. Orúkọ ti tèmi ni Taiwo Thomas, tí mo jẹ́ ẹni tó ní ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá One. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àwa home based media náà la jọ wà níbí lénìí tí ẹ dẹ̀ máa gbádùn. Ẹ jọ̀ọ́, ẹ bá share broadcast lénìí. Thank you very much bí ẹ bá ṣe ń wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Yorùbá bọ̀, wọ́n níbi iṣẹ́ ọba pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Tí àwọn èèyàn wa tó kù tán bá ṣe ń wọlé, a máa fi wọ́n sínú fọ́nrán náà kí ó lè máa tẹ̀síwájú. Ṣùgbọ́n torí a ò rọ́jọ́ músolókùn, a gbọ́dọ̀ tètè kán lọ agbami ètò. Ẹ jẹ́ ká gbé àlejò wa wọlé. Kí tiẹ̀ ní a rí lọ́bẹ̀ tá fi wá ru ọwọ́. Wọ́n sọ̀rọ̀ nípa owó Yorùbá tuntun, the new currency tó ń pè ní rúbà. Báwo ló ṣe jẹ́? Kí ni wọ́n rí? Báwo ló ṣe ṣètò ẹ̀? Gbogbo ẹ̀ la fẹ́ mọ̀ lẹ́ni. Ẹ dẹ̀ jẹ́ mi pàṣẹ pé má kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò. Àjàó Abíọ́lá, mo kí yín o, ẹ káàbọ̀. Lateef Ọlámídé Adélájà, ẹ káàbọ̀ o. Ìyá tèmi nìkan, Yẹtí Queen, mo kí yín o, ẹ káàbọ̀ ìyá mi. Ó yé mi àtẹ̀yìn. Bọ́lá Títọ́ Adérìtọ́, mo kí yín. Lateef Ọlámídé, mo kí yín. David Ṣótúndé, mo kí gbogbo yín pátá. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá náà nínú YouTube, mo kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wá jẹ́ kí n gbé àlejò wa wọlé. A ní pẹ́ rárá lórí ètò, wọ́n kàn máa ṣàlàyé fún wa ní bó ṣe jẹ́, bó ṣe jẹ́, ibi tán bá dé òun la fẹ́ mọ̀. Á wà fún ẹ̀yin èèyàn wa láàyè láti pè wọlé, bóyá ẹ ní ìbéèrè kan tàbí ìbejì kejì, ẹ wá béèrè. Ẹ tá bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, kí àwa bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú, kíṣẹ́ máa lọ ni. Ẹ jẹ́ gbàlejò wa wọlé káwa lè tètè ṣe kí ni, ká lè bẹ̀rẹ̀ ètò. Yáà, ẹ ṣé, mo dúpẹ́. Tó gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ojú tí ẹ rí yìí, ó ṣeé ṣe kó jẹ́ ojú tí ẹ̀yin wò pé àmọ́ ẹni àárín rí. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà ló sì ti rí wọn. Wọ́n ti wá sórí ètò Ọmọlúkà, wọ́n sì ti lọ sọ́pọ̀lọpọ̀ orí ètò àwọn ọmọ Yorùbá káàkiri ilẹ̀ Yorùbá náà ti lọ láti lọ ṣí wa níyè, láti ṣí wa létí, láti bá wa sọ̀rọ̀. Àwọn ni bàbá wa Bishop Adésínà Adéyẹmọ. Yorùbá ní ẹnu oníkànlá fi mọ́kàn wá. Ẹ bá wa kí gbogbo ará ilé o, bàbá wa Bishop, my Lord Bishop.
Ẹ ṣé púpọ̀. Mo kí yín lọ́kùnrin lóbìnrin ní ibikíbi tẹ́ bá wà ní gbogbo àgbáyé. Mo gbàdúrà pé Elédùmarè á wà pẹ̀lú wa. Ìjàgbara ilẹ̀ Yorùbá, Elédùmarè á rọ̀ wá ṣe, á ṣàṣeyọrí. Àmín.
Thank you so much. A dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ sà pé kì í ṣèmi nìkan ni mo máa ń kọ prógrámù lénìí. A ní àwọn Yorùbá Home Based Media táwa náà jọ wà ń bí. Comrade Omeyo, wọ́n wà pẹ̀lú wa ń bí. Comrade Taiwo Thomas, àwọn náà wà pẹ̀lú wa. Àwọn Lady K, Bàbá Èkìtì, gbogbo wọn máa darapọ̀ láìpẹ́ láì jìnnà. Láì fi àkókò wa ṣòfò, a máa kán lu agbami ètò. Bàbá wa, àwa gbọ́ àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe àti wípé ohun tí ẹ gbé dání tó jẹ́ ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì fún ìran ọmọ Yorùbá. Ẹ ṣe àwò, ẹ jẹ́ ká mọ̀ kí ni tí ẹ gbé dání tí ẹ tọ́lọ́run ń lò ní lásìkò yìí, tí ó jẹ́ ẹ̀yin ni ẹ̀ ń darí lọ́wọ́lọ́wọ́ nípa ìrìn àjò òmìnira Yorùbá. Ẹ ṣí kẹ́ jẹ́ ká wò ó. Bàbá Bishop, over to you. Ẹ unmute, ẹ tí unmute.
Now, Rúbà. Rúbà. Mo ti unmute.
Ó dà pé network ọ̀dọ̀ yìí yẹn ló ń skip, ó skip.
Yá, máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, a ti ń gbọ́ yín, à ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn.
Ṣé kí n tẹ̀síwájú?
Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, a ti ń gbọ́.
Ṣé kí n tẹ̀síwájú?
Ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Okay. Now, all right. So, Ruba àti Dua, òdú kì í ṣe àìmọ̀ fáwọn ọmọ Yorùbá. Ruba àti Dua ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọkú wa ẹ̀, Ọba Prince Ajose ní Dubai pẹ̀lú ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ṣíṣe tí wọ́n pè ní Ruba. Tí then nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kalẹ̀ tó dáa fún ní 2021, àwa get involved. Then àwa wò wípé ju bí àwọn tí ń rò lọ láti máa lò fún iléeṣẹ́ ara wọn tí àwọn ọmọ Yorùbá àtàwọn míì tí wọ́n dẹ̀ ń ná lọ́hùn, a kú ṣe ní owó ilẹ̀ Yorùbá. So ibi táwa ti come in nìyẹn ní 2021. So àwa bẹ̀rẹ̀ sí design ní Rúbà ní owó ilẹ̀ Yorùbá. Gbogbo rally àtàwọn bí a ṣe ń ṣe ibi ìṣúná owó làwa máa ń gbé jáde, tá a dẹ̀ ń show oríṣiríṣi design. Then ìròyìn wa ó kàn sí àwọn àgbààgbà tó ń tukọ̀ ìrìn àjò ilẹ̀ Yorùbá. Wọ́n recommend wa sí wọn, so wọ́n bẹ̀rẹ̀ sí gba àwọn proposal wa, then wọ́n correct wa. So àwọn àtúnṣe tó correct wa, a lọ tún wọn ṣe, àtúndà padà títí títí láti 2021 títí títí di àkókò tí a wà yìí tí a fi parí ẹ̀. Now, as at 2022, a ṣì wà lórí wípé báwo ni Yorùbá ṣe máa ná owó tiwọn, nítorí wípé tí a bá fẹ́ ná owó tiwa, owó gangan kì í ṣe pépà, owó gangan is digital currency tí ó lè padà owó tó wọ́n lù mí lè yí padà, tí ó láti wà lórí international market. Owó nìyẹn. So ó fáwọn ní boldness. Second is àwọn ilé iṣẹ́ tí wọ́n ń ṣe orílẹ̀-èdè, àwọn pàápàá wọ́n gbé ìgbésẹ̀ láti gbé asset company wọn sórí international market gẹ́gẹ́ bí táwọn èèyàn yìí tí wọ́n dẹ̀ ná. Like àwọn Bitcoin, like àwọn BNB, like wọ́n tiẹ̀ wá pọ̀ rẹpẹtẹ tó dẹ́ jẹ́ pé àwọn èèyàn dẹ́ ọ̀nà ká má sọ àwa orílẹ̀-èdè. So a rí pé ó ṣeé ṣe fún wa. So à ń nígbà yẹn, à ń tukọ̀, ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀ Ní January 2023 yìí tó di pé báńkì Nàìjíríà, Central Bank, ó ti network.
Bishop, ó dàbẹ́ ni pé àwọn èèyàn ń complain pé wọn ò gbọ́ yín, network yìí yẹn ò dáa, voice yín crack.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dákú lóríwájú ATM, àwọn èèyàn bóra sí òkú nínú báǹkì, wọ́n ń sunkún, wọn rówó gbà.
Ẹ jẹ́ bá yọ earpiece yín, ẹ yọ earpiece yín sà, earpiece yín, ẹ yọ kúrò.
Ó kì.
Professor Banji Akíntóyè nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń wo bí ayé àwọn ọmọ Yorùbá ṣe wọ́n fi ṣe rádaràda. Òun ni wọ́n ṣe wá pè wá wípé ohun tá a gbé dání lórí owó ká ṣe, àwọn àgbààgbà pè wípé ká ṣiṣẹ́ lórí ẹ̀. So a dẹ̀ wò wípé nǹkan tá a fẹ́ ṣe kì í ṣe ohun tá a lè ṣe ní kánkán bẹ́ẹ̀ ṣe sọ yẹn sà, nítorí owó náà fi ń pe ná owó. Ìlú kan jọ rẹ̀ wọn tẹ̀rí ó ń láti wà lórí blockchain, free market, tó jẹ́ wípé kò sẹ́nì kankan tó lágbára lórí ẹ̀. It goes adẹ̀ owó ni ó máa jẹ́. So nígbà tí bàbá adẹ́wàrà Elédùmarè, a máa gbìyànjú tiwa. Ọkàn kan, ọkàn kan, obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni a bá sọ̀rọ̀. Èyí tá a kọ́kọ́ bá sọ̀rọ̀, Binance, owó tán gbé kà láyà pọ̀. A tún bá àwọn míì sọ̀rọ̀, Stormgain, owó tán gbé.
Ó dáa, bóyá wọ́n máa bá wa ṣe àtúnṣe lórí iṣẹ́ yẹn because a gbọ́ wọn dáadáa, kódà wá táwa bí a gbọ́ wọn dáadáa. Ṣùgbọ́n àwa mọ̀ pé wọ́n máa padà wọlé. Èyí ni àpẹẹrẹ owó wa, owó Yorùbá tí wọ́n fi hàn fún wa. Àwọn náà máa tún ṣe àlàyé yẹn fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ẹni bá mojú ògùn ní kúkú pàbí nírè. I'm not a specialist in currency. Mi ò mọ anything nípa ìṣúná owó ju pé kèmí ná owó lọ. Ṣùgbọ́n owó wa yẹn ó pín sí ìpele méjì bí gbogbo owó ṣe máa ń pín ní gbogbo àgbáyé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, owó yẹn ọ̀nà méjì ló pín sí: the unit and the kíní kan, I don't know bó ṣe ń pè náà, ṣùgbọ́n ọ̀nà méjì ni. Ó dàbí náírà, ẹ̀rí pé ó tún ní ọmọ lẹ́yìn tó ń pè ní kọ́bọ̀. Ní Amẹ́ríkà, wọ́n ní dọ́là, wọ́n tún ní ṣé penny náà ń pè àbí pence, wọ́n ní kékeré rẹ̀. Ní UK, wọ́n ní pound sterling, wọ́n tún ní pen àbí penny àbí cent. Ok, Amẹ́ríkà ló ní cent, àwọn UK, ó dàbí pé àwọn ló ní penny, one penny. Amẹ́ríkà ló ní cent. So bẹ́ẹ̀ náà ni owó tiwa náà ní unit. Owó tiwa gangan ní rúbà, owó tiwa gangan ní rúbà. Rúbà yẹn, ẹ ti mọ̀ pé láti inú Yorùbá la ti mú jáde. Tẹ́ bá dẹ̀ rí pípé, ẹ rí pé ó dáa. Ìgbà kan wà táwọn kan ṣe currency tiwọn náà tán pè ní currency Yorùbá, oríṣiríṣi orúkọ náà pé. A dẹ̀ rí pé bọ́n ṣe ń pè yẹn kò ṣeé pè lẹ́nu, kò ṣeé pè. Ẹlòmíín ní àwọn ṣe owó Yorùbá, wọ́n pè ní awo, ẹnìkan pè ní awo, ẹnìkan pè ní Fàdákà, ẹnìkan pè ní oríṣiríṣi nẹ́sà mú wá. Báwo la ṣe fẹ́ máa pe fàdákà tí ò tiẹ̀ ní ṣe é pronounce? Bóyá o fẹ́ sọ pé 1 million owó dọ́là, bọ́n ṣe ń pè tó dùn ún pè, kẹ́yìn wa máa sọ pé 1 million fàdákà àbí 10 million awo. Ẹ rí i pé kò make sense tó. Ṣùgbọ́n wá wò ó, àrò dáadáa pé bo ní ká ti mú, àwa wọnú orúkọ wa yẹn lọ pé ká mú ní rúbà láti inú Yorùbá. Rúbà yẹn la yọ, àwa rí i pé ó make sense dáadáa, ó dẹ̀ bá ìgbà mu, ó wọ standard, ó wọ global recognition. That is the rúbà. You can say 10 million rúbà, 70,000 rúbà, 500 billion rúbà. So ẹ rí i pé ó ṣe é pè lẹ́nu, ó dẹ̀ make sense. Then unit yẹ, àwa lọ yọ yẹn jáde láti inú Odùduwà, a lọ yọ jáde láti inú Odùduwà. Odùduwà yẹn náà wá yọ dúà inú ẹ̀ náà yọ tán fi ṣe unit yẹ. That is, 100 dua will be one, á jẹ́ 1 rúbà. 100 dua ló máa jẹ́ 1 rúbà. That is bí kí náà ń pè é, bí 100 kọ́bọ̀ bó ṣe jẹ́ ₦1, bẹ́ẹ̀ náà ni 100 dua ló máa jẹ́ 1 rúbà. Àwọn bàbá wa yẹn ti padà wọlé, a máa gbé wọn wọlé sí i. Kí n tó bẹ̀rẹ̀ sí ní fi àwọn owó yẹn hàn yín, ẹ jẹ́ ká gbọ́ àlàyé sí lẹ́nu wọn, ká wò bóyá not ruby. Even India does not spend rupee. Gbogbo àgbáyé, kò sí country tán ti ná rúbà. Rupee yàtọ̀ sí rúbà. India is rupee, rupee, rupee ní India ná, not rupee, not ruby. Àwa kọ́ là ń ná ruby. Ruby is not a currency of any country. Ruby is a gemstone. Ruby is a gemstone. Òkúta olówó iyebíye ni ruby, kì í ṣe currency. So don't say our currency is fàdákà. We don't want that fàdákà. Kí náà ń pè ní fàdákà? Kí ni fàdákà? Fàdákà is zinc. Tẹ́yìn kan ń pè ní ayọ́, òun ni fàdákà ní èdè Yorùbá. Zinc ní fàdákà. So fàdákà ò lè jẹ́ owó wa. So that is it. Let me go straight to our daddy kí n wò bóyá kíní wọn yẹn ti clear. Comrade Omeyo àti Ìmọ́lẹ̀ Yorùbá, ẹ ní sùúrù fún wa, a máa ẹ̀yin náà máa sọ sí ọ̀rọ̀ yẹn sí i ká tó fi currency yẹn hàn gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ padà gbé wọn wọlé ká wò bóyá wọ́n ti ready. Bàbá wa Bishop Adéyẹmọ Adésínà, ẹ bá wa tẹ̀síwájú nínú àlàyé yìí o. A lérò pé a máa máa gbọ́ yín dáadáa báyìí.
Ṣé ń gbọ́ mi now?
A ti ń gbọ́ yín clearly.
Okay sir. Ẹ ṣe ń gbọ́ mi kétékété báyìí?
Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín.
So àṣeyọrí tá a ṣe nìyẹn wípé a gbé owó wa sórí international market, sórí blockchain, so a ní network. Now, ìyanu tó wá ṣẹlẹ̀ ní pé network dọ́là ẹyọ kan yẹn tá a rò wípé a gbà, àwọn táwa ti kọ́kọ́ lọ bá Binance, Stormgain, àwọn yẹn wọ́n wá rí wípé a pè wọ́n padà mọ́.
A gbọ́ yín mọ́ o.
Nígbà tó wá béèrè aláti rí network sọ́dọ̀ wọn, wọ́n bá tún fún. Ok, láti hello.
A ti ń gbọ́ yín bẹ́yẹn, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, a ti ń gbọ́ yín sẹ́ẹ̀.
Hello. Hello.
Ẹ máa sọ̀rọ̀, a ti ń gbọ́ yín. Network ọ̀dọ̀ wọn ni kò clear rárá. Wọ́n bá ń gbọ́ wa, àwa ò ní gbọ́ wọn. Táwọn bá ń gbọ́ wọn, táwa bá ń gbọ́ wọn, wọn ò ní gbọ́ wa. À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Ok, ṣe hello.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Okay, so bó ṣe di pé àwọn ẹ̀ tún kó network tó Bóyá di pé àwọn ẹ̀ tún fún wa láwọn network tó kù nìyẹn, tí sí pound, sí euro, sí gbogbo ẹ̀, sí other coins, gbogbo ẹ̀. So bó ṣe di pé rúbà ó ní àwọn oríṣiríṣi network nìyẹn. So a dúpẹ́ la gbogbo ẹ̀ ní a lọ bá bàbá, la ṣàlàyé fún wọn wípé àṣeyọrí wa rèé. So àwọn bíńdà agbátẹrù àtàlákòóso ẹ̀, orúkọ yóò so òun nígbà tá a béèrè, wọ́n fún wa ní Reserve Bank of Yorùbá Nation. So a wá fi orúkọ yẹn rẹ́. Nítorí ẹ̀ tẹ́ bá rí logo rúbà yẹn, ẹ máa rí.
Comrade Omeyo, ẹ bá wa sọ sí nǹkan tó wà lẹ̀ lórí ọ̀rọ̀ currency yẹn ká tó bẹ̀rẹ̀ sí ní fi currency yẹn hàn. Bí àwa ò tiẹ̀ gbọ́ wọn dáadáa mọ́ sí, bóyá wọ́n máa wá ọjọ́ míì ibi tó bá ti ní network tó dáa kán bá wa sọ̀rọ̀. Torí gbogbo
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣeun gan bàbá mi. Ṣé ń gbọ́ mi sà?
Ẹ á gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
Yes sir. So nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àkọ́kọ́, ẹ ń fẹ́ lọ bí wá pé àrílì gbádùn gbogbo explanation nǹkan tí wọ́n ń sọ, because látara nǹkan tí wọ́n bá sọ, òun ló máa jẹ́ kí a lè mọ àwọn ìbéèrè tí a máa dáhùn sí. Ṣóyè bọ̀ ẹ mi, nǹkan tí mo kàn máa sọ náà ni pé in fact, inú mi dùn fún ọgbọ́n, ìmọ̀ àti òye tí Ọlọ́run fún àwọn ọmọ Yorùbá. Ẹ báyìí máa ń sọ, wọ́n máa sọ pé ẹnu Yorùbá ò kò, ẹnu Yorùbá ò kò, ṣùgbọ́n àwọn generation tá a wà nísìnyìí, ẹnu wa kò gidigidi, because why ni pé tó bá pè nǹkan ní làákàyè, Ọlọ́run lè fún wa. So in fact, wọ́n tẹ̀lé ṣe nǹkan tí wọ́n ṣe yìí ní àṣeyìí àti àṣeyanjú. In fact, mo fún wọn ní kudos, because why ni wípé àìtí gba Yorùbá Nation, but ẹ máa fẹ́ fẹ́ Yorùbá Nation, ó ti ń fẹ́ sí wa lára. Nǹkan tí mo kàn máa sọ fún gbogbo àwọn tó jẹ́ àwọn tó ń follow wa, tí wọ́n ń gbọ́ wa lórí program, ni wípé ẹ má jẹ́ ká relent. Ẹ mọ̀rọ̀ Yorùbá Nation yìí kò ń sọ̀rọ̀ Professor Banji Akíntóyè nìkan, kò ń sọ̀rọ̀ ṣi Sunday Adéyẹmọ Ìgbòho nìkan, ọ̀rọ̀ gbogbo wa ni. So nǹkan tá a bá mọ̀ nípa fi lè ṣe àǹfààní fún Yorùbá Nation kí a lè tètè kúrò nínú location 419 tó ń pè ní Nàìjíríà, òun náà ni kí a máa gbé. Inú mi dẹ̀ dùn pẹ̀lú nǹkan tí bàbá wa Mr. Adesina tí wọ́n gbé jáde lórí pé ọ̀rọ̀ rúbà. Ó dẹ̀ tún wá, inú mi tún wá dùn pé inú Yorùbá tún ni èdè yẹn tún ti jáde wá, Yorùbá rúbà. So definitely pé àwọn ọjọ́ àgbáyé wọ́n ti recognize wa. Bí wọ́n ta lè máa sọ pé diplomacy òun náà ń lò, gbogbo ọ̀nà ládẹ̀ lè lo diplomacy òun náà rè, because why ni pé ẹ fẹ́ gborílẹ̀-èdè, wọ́n á fẹ́ mọ bí ẹ ṣe lè boost economic yín, wọ́n á fẹ́ mọ bí ẹ̀yin gan ṣe ní ọgbọ́n láti lè to ìlú. The more tá a bá lè wà successful láti lè mọ̀ pé yes, this is the way we can do things, even tá a bá tiẹ̀ ti gba Yorùbá, ká máa fi owó wa fi máa trade in a world market. Tá a bá dẹ̀ sọ̀rọ̀ nípa cryptocurrency, in fact, cryptocurrency, the Bitcoin, that's the only ways tí a lè láti lè fi promote Yorùbá Nation. And because the more tá a bá ti lè ń lo rúbà yẹn láti máa jẹ́ kó máa circulate ní gbogbo every part of the world market, tó jẹ́ bí abẹ́mi ní cryptocurrency ni o, Bitcoin ni o, the more tó bá ti rí pé ó ń lọ bẹ́ẹ̀ yẹn, mo gbàgbọ́ pé àwọn tó bá jẹ́ àwọn ọjọ́ àgbáyé gan mọ̀ pé yes, àwọn ọmọ Yorùbá yìí wọ́n ti ready, because táwọn fi lè gbé irú initiative yìí jáde tó dẹ̀ yẹ pé ó ti ń run in the market, tọ́wọ́n rẹ̀ tí gbàlú, the more táwọn náà bá ti rí pé yes, owó táwọn ẹni tó gbé jáde ó wọ́ tí nǹkan táwọn ní kò ó jẹ́ nǹkan tó yẹ kó tó appreciate, tó dàbí owó Nàìjíríà tó ń ba capital jẹ́, mo believe pé wọ́n máa padà accept wa. Because why ni pé bí ọ̀rọ̀ ìlú kan tó jẹ́ bí wọ́n rí pé àwọn fẹ́ kúrò nínú ìlú kan, but àwọn tó fẹ́ tó nílùú yẹn ò fẹ́ jẹ́ káwọn lọ. Nǹkan tó dẹ̀ padà ṣe ni pé káwọn máa jọ máa transact business láàrin ara wọn. Ìwọ tó bá láṣọ, gbáṣọ wá kó fi wá gba nǹkan tó bá mọ̀ kó fẹ́. Ìwọ tó bá ní nǹkan tó fẹ́, gbé wá kó fi wá gba nǹkan míì. The more you know, everything bẹ̀rẹ̀ sí ń lọ nìyẹn. Before you know, a máa fi orúkọ Yorùbá sí gbogbo nǹkan tá a bá ti ń Tàbí a fẹ́ ta nǹkan ní market, bóyá bí nǹkan ọ̀gbìn wa ni o, bóyá nǹkan tá, bóyá aṣọ tá a bá rán ni o, bóyá nǹkan tá a bá ṣe ni o, bóyá anything tá a bá ń pa fẹ́ ṣe tó yẹ pa fẹ́ gbé jáde sí world market, the more tá a bá ti ń fi nǹkan Yorùbá Nation sí lára, wọ́n á ti mọ̀ pé kíní yìí o kò ń ṣe Nàìjíríà, Yorùbá Nation ló ti wá. So ara nǹkan tó yẹ pé initiative tó yẹ pé a fẹ́ náà rí, tó dẹ̀ pé bàbá Mr. Adesina tí wọ́n ti gbé wọlé. So tí wọ́n bá tún padà join.
Ẹ ṣe Mo ti pè wọ́n direct ní WhatsApp. Ẹ jẹ́ kán fún wa ní àlàyé lórí ẹ̀, kán lè sọ gbogbo bá ṣe máa ṣe fún gbogbo lọ. Ó yẹ gbóhùn sókè o, bàbá wa Adésínà.
Ok, ẹ ṣé gan púpọ̀. So òun ni nígbà tó ti wá délẹ̀ bẹ́ẹ̀ yẹn, òun ni àwọn bàbá ṣe wá ṣètò wípé àwọn separate committee ni wọ́n láti handle Reserve Bank wa, because tá bá dé orílẹ̀-èdè wa la máa lọ kọ́ ilé, la máa lọ ṣe gbogbo ẹ̀, la máa ní pé this is Reserve Bank of Yorùbá Nation, táwọn èèyàn máa máa wá, tó jẹ́ central bank. But nísìnyí tá a ti gba orílẹ̀-èdè wa, committee yẹn ló máa dàbí adelé fún central bank wa. So they are called Reserve Bank of Yorùbá Nation Committee. So committee ni. So àwọn tó ń gbọ́ nígbà tí bàbá announce ẹ̀ nígbà yẹn, tí wọ́n ń sáré pariwo, bàbá ti lọ kọ́ báńkì sí Benin, bàbá ti lọ ṣe gbá, bàbá ti olódo ni wọ́n o. Bàbá ti lọ register kínní sí bẹ́ẹ̀, olódo ni wọ́n. Central bank ìlú kan kò lè lọ register sábẹ́ central bank ìlú mìíràn o. Sódò ni wọ́n o. So presently it is a committee, and àwọn committee yẹn have the constitutional right. Àwọn òfin wọn tó establish wọn, gbogbo ẹ̀ ló ti wà ńlẹ̀ náà, ti ṣe òfin tó fún wọn ní agbára láti regulate àwa online banks tí a register lábẹ́ wọn. Gbogbo ẹ̀ ni ó ti wà lọ́wọ́ wọn láti máa ṣe agbátẹrù Reserve Bank lọ. So bó tilẹ̀ jẹ́ wípé àwa la ṣe iṣẹ́ yẹn bọ̀, a gbélẹ̀ padà fún ọmọ Yorùbá wa náà sí lára committee ọ̀hún. So but wọ́n máa ń pè wá nítorí pé wọ́n mọ̀ wípé wọ́n láti kó wa jẹ, wọ́n láti kó wa jẹ, nítorí àìmọ̀ yọ̀ṣọ́ jọ̀ṣọ́ lọ. Àwọn nǹkan tí a ṣe wọ̀nyẹn, àwa la ní ìmọ̀ díẹ̀díẹ̀ lórí ẹ̀ láti to carry them along. So operators la wa, business operators la wa. Rbebanking.org ní site tiwa. A tún ní àwọn mìíràn, pay.ruba.cash ní site tàwọn yẹn náà. So a pọ̀ bẹ́ẹ̀ yẹn, àti tó bí méje náà, nítorí báńkì tó máa ná rúbà kì í ṣe ẹyọ kan, ó máa máa pọ̀ bí a dẹ̀ lójúṣe tá a máa máa ṣe fún Reserve Bank ní quarterly àti nígbẹ̀yìn ọdún bẹ́ẹ̀ yẹn. So it's like a commercial bank under a central bank. So gbogbo àwọn tí wọ́n ń wá ibi tó kọ́ Reserve Bank sí, ẹ máa wá kiri níbẹ̀ ní ẹ̀wọ̀ ẹ̀ lè rí ibì kankan. So that's that. Then site títí wa ni wọ́n rí yẹn tó lọ ń tọ́ka sí pé wọ́n lọ build the website fún Reserve Bank. Site onísite lẹ́ ń tọ́ka sí o, báńkì tiwa lẹ́ ń tọ́ka sí yẹn o. Gbogbo site tó ń ná rúbà tí ó wà lábẹ́ Reserve Bank of Yorùbá Nation, lẹ́ máa rí logo rúbà yẹn bẹ́ẹ̀, tí logo rúbà gold shield yẹn tí wọ́n kọ Reserve Bank of Yorùbá Nation sí lára logo nìyẹn. That is a tool wípé you are licensed by Reserve Bank of Yorùbá Nation under the Committee of People after the order of Professor Banji Akintoye. So people should know. Now, kí ni ìdí gangan tí wọ́n ṣe jẹ́ kí a tètè ṣiṣẹ́ lórí báǹkì yìí tó fi wáyé? Ìdí gangan ni wípé Nàìjíríà máa wó, àti wípé àwọn ìlú mìíràn wà tó jẹ́ wípé ogun náà máa jà káàkiri àgbáyé. Now, ìlú tí rògbòdìyàn bá ṣẹlẹ̀ níbẹ̀, dúkìá máa ń ṣòfò ní o.
Ẹ wo Ukraine for example, Ukraine for example. Ṣé ará Ukraine kan lè lọ sí Ukraine kó lọ máa kanlẹ̀kùn báǹkì kan níbẹ̀ pé òun lówó síbẹ̀? Ibi tí bọ́ǹbù ti tí Russia ti fi bọ́ǹbù wó dànù. So ohun tí bàbá ṣe Sunday ní ká ṣiṣẹ́, òun ni wípé kí àwọn èèyàn wa kan ba lè rí owó wọn gbé sí orí blockchain, nítorí orí blockchain ni rúbà wà. Gbogbo so kì í ṣe wípé rúbà, ẹ ti gbọ́ wípé crypto ni, ẹ wá ń wò bí kàlòkàlò. No, kì í ṣe kàlòkàlò, and it is a fixed currency. It is not a flexible currency bí Bitcoin and co tó jẹ́ kó lè lọ sókè lọ́la, ó lè wálẹ̀ lénìí. No, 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 no. Iye tó wà yẹn náà ló máa wà títí ayérayé, just like dollar. It's fixed currency, it's $12, but you can buy with $13 because of charge, but it is $12 without charge. Ìwọ tó dẹ̀ fẹ́ fi náírà rà, it is ₦10,000. Then that is for buying. Gbogbo yẹn máa rí ló a máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe lè operate ẹ̀ kó tó di pa lọ. So gbogbo yẹn máa ṣọyàn lọ́nà náà. So ìdí gangan ìgbà tí àwọn ọmọ Yorùbá ká lè rí owó wa padà nígbà tí rògbòdìyàn bá ṣẹlẹ̀. A gbàdúrà kí rògbòdìyàn ṣẹlẹ̀ bọ̀ ọ́n ní ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn ọmọ Ìgbò gbogbo wọn lọ sí orí àwọn site wa, wọ́n register, wọ́n kówó síbẹ̀ before àwọn mọ nǹkan tá a ṣe. Àwọn gbìyànjú tí wọn, pépà lásán ni wọ́n lọ tẹ̀ bọ̀, pépà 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 dúkìá lásán ni wọ́n lè sọ náà tí kò tó dànù. Ṣùgbọ́n owó tó wà lórí blockchain, ibikíbi tó bá lọ, o lè fà á jáde padà sí owó ìlú ibi tó bá wà wá tó máa jayé ẹ̀ lọ, wà máa ná lọ. Ìdí tí bàbá ti ní ká gbé ìgbésẹ̀ yẹn ní kíákíá nìyẹn o, kí a bá lè save economy of our people. Kì í ṣe tayòtayò, kì í ṣe trade o, àbí torí ara àwọn kan tó ń pè wá náà tó ń béèrè ẹ trading yìí, báwo la ṣe mọ à ń láti máa correct wọn. Remove that statement. It's not trade. You are saving your money, and iye tó save ó wà save síbẹ̀. Tó bá fẹ́ gbà, wà á tún gbà. So kì í ṣe kàlòkàlò, kì í ṣe trade o. Owó ni owó and the bank. So that's the reason kì í ṣe báǹkì kan ló lè dá ṣe tó ẹ̀ náà ṣe ń license báǹkì rẹpẹtẹ tó pọ̀. Àwọn èèyàn wá ń dìde, àwọn náà wọn ọ̀pẹ. Ìwọ náà tó bá rò wípé o fẹ́ operate bank, jẹ́ ká mọ̀. Ó lẹ́wọ̀n ká máa direct ẹ sí, wọ́n máa bá iṣẹ́ ìwà náà ní báǹkì títí online so that you can trading. Wọ́n máa gba àwọn document tó ní tó máa ní láti gbà lọ́wọ́ ẹ̀. Then you will be given the orientation you need to be given and sign the agreement and all that. So it's a bank and it's a serious issue. Go and open account and start putting something there. Kì í ṣe ìgbà tí sùúrùtù bá wá ṣẹlẹ̀ tán. Ẹ ráwọn United Nations, wọ́n ti kó armor tank gbogbo ẹ̀ wọnú Nàìjíríà. Ìlú tó kún bá fẹ́ jà náà máa ń ṣe bẹ́ẹ̀ o. Àwọn ti ríran síwájú, àwa ní a kì í bìkítà. Tó bá wá ṣẹlẹ̀, àwa bá wa lábo, a máa sunkún kọ́ máa help. Kò sẹ́ni tó ń help ẹnì kankan o. Ní Ukraine, àwọn Ukraine ò ké, wọn ké, wọn sọ wípé kára nígbà wá help wọn. Wọn aláṣẹ ló máa ti ṣe ara ẹ̀. Gbogbo wọn ìdè wọn, àwọn ìlú tó máa ràn wọ́n lọ́wọ́ tètè bá wọn sọ. So that is it. Àwa ti gbé ìgbésẹ̀ láti ran economy àwọn èèyàn wa lọ́wọ́. Kò wá sáwọn èèyàn wa nìkan, ẹnikẹ́ni ni tó bá ti open account, you can save your money anywhere you are. You can now take it out and use it. Now, kì í ṣe pé kí gbogbo ẹ̀ wá wá rújú tán, wọ́n máa pe nọ́mbà wa, "Hello, hello, ẹ báwo la ṣe ṣe, báwo la ṣe fẹ́ open rúbà account?" Kò sẹ́ni tó máa dá ẹ lóhùn o, because ó yẹ kó o ti máa mọ̀ ọ́ now. Ní àkókò yìí tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ ló yẹ kó o ti máa mọ̀ ọ́, kó o ti open account, kó o ti máa gbó, kó o ti mọ bó ṣe ń gbówó ọbẹ̀, bó ṣe lè gbówó ẹ̀ jáde díẹ̀díẹ̀, bó ṣe lè gbówó wọlé. Ó yẹ kó o ti máa mọ̀. Kì í ṣe tí kinní bá ṣẹlẹ̀ ló máa ń rántí pé à owó ẹ̀kan tó wà nínú báńkì Nàìjíríà, ó fẹ́ kó o wá fẹ́ kó o sí rúbà, owó ìjọ à ń béèrè bóyá fẹ́ open account nígbà tí gbogbo èèyàn sá kíjokíjo, kò sẹ́ni tó máa dá ẹ lóhùn. So òun ni a ti rí gbogbo eléyìí síwájú láti gbé àwọn ìgbésẹ̀ láti ran àwọn èèyàn wa lọ́wọ́. So don't listen to money mongers. Don't listen. Know the reason why Baba hasten this Project and it was a successful project, and a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a rí ṣe. Owó Yorùbá ní. Then ẹ lọ open account. Kì í ṣe àwa nìkan, àwọn báńkì míì náà máa máa jáde. Nǹkan tẹ máa fi mọ̀ ní pé wọ́n máa ní logo Rúbà yẹn. And apart from that, wọ́n customer wọn lè transfer látọ̀dọ̀ wọn sí customer tiwa, á dẹ̀ wọlé. Customer tiwa lè transfer látọ̀dọ̀ tiwa sí wọn, á dẹ̀ wọlé. Just like you have Zenith Bank can send money from Zenith Bank to Access Bank, Access can send to Union Bank, like that. So gbogbo ala la link under API, so tí a dẹ̀ ń ṣiṣẹ́ papọ̀. So that is the reason o. And so bí a ṣe lè site tiwa is www.rbebanking.org, rbebanking.org. Bí ẹ ṣe lè open account, ẹ bá ti ẹ lè lọ sí orí Google Play Store, but Google Play Store ó máa tọ́sẹ̀ kan kí app tó jáde. Àwọn company yẹn jẹ́ ká mọ̀, wọ́n bá wa ṣiṣẹ́ jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. But site wa gangan, you can go there, type www.rbebanking.org org. Then when you go in, you will see "Welcome to RBE Bank" and all that. Then go, you see by your sign up. When you click sign up, á gbé information jáde, ẹ tẹ àwọn information yín síbẹ̀. Nínú country, Yorùbá Nation wà ńbẹ̀ after year men. Ìwọ tó bá mọ̀ pé ọmọ orílẹ̀-èdè Yorùbá ni ẹ́, wàá mú Yorùbá Nation. Ìwọ tó bá mọ̀ pé ọmọ Nàìjíríà ni ẹ́, mú Nàìjíríà, kò sí wàhálà. A ní ètò tí gbogbo ẹ̀ ṣe wà bẹ́ẹ̀. So tó bá dẹ̀ ti mú ìlú ẹ̀, then wà nísàlẹ̀, ó máa rí RBE user or RBE partner. User ni kò mú, RBE user. So you click user, then wà click the white box lẹ́gbẹ̀ẹ́ terms and conditions. Tó bá ti click ẹ̀, wà submit. Ẹsẹ̀kẹsẹ̀ ó máa gbé ẹ wọnú account ẹ, dashboard. Ó ti create account fún ẹ, ó máa rí orúkọ ẹ, wà á rí account number ẹ níbẹ̀. Now nínú òkè account ẹ yẹn, wà á rí àwọn button kéékèèké ńbẹ̀: FSSC, resend verification, transaction, KYC. Ó máa rí gbogbo ẹ̀ níbẹ̀. Ẹ tẹ resend verification. Tẹ bá ti tẹ resend verification yẹn, ẹ lọ sínú email yín, message máa wọ bẹ̀. Tẹ́ ẹ bá rí message nínú inbox, ẹ check spam box yín, ó ti wà ńbẹ̀. Nínú spam box yẹn àbí inbox yín yẹn, ẹ wá lọ tẹ verify. Tẹ bá ti tẹ verify, ó máa gbé yín padà, á gbé yín padà lọ sí login page yín. Ẹ login, ẹ wọnú account yín. Account yín ti wà verify nìyẹn, ó lè gbowó wọlé. Now kẹ́ tó lè wá gbowó jáde, ẹ máa ṣe KYC. Tẹ bá gbowó wọlé, fine, ẹ lè ṣe FSSC. FSSC yẹn dàbí BVN. Ẹ mọ̀ pé Yorùbá à ní passport now, à ní NIN now. So FSSC yẹn ní database tí Yorùbá ní. So but tó bá máa generate FSSC yẹn, ó máa deduct 0.18, that is 18 dua. Ó dàbí coin, 18 coin, 18 dua. Ó máa deduct yẹn nínú owó yín so that you can be able to print out your document. Ó máa fún yín ní code, just like national ID card and co máa fún yín. Ẹ keep code yẹn, Yorùbá máa béèrè lọ́wọ́ yín lọ́jọ́ iwájú tó ní your identity. Kì í ṣe gbogbo ẹni tó ń sọ Yorùbá lọ́mọ orílẹ̀-èdè Yorùbá. Òun tó òyìnbó ní ọmọ
Enter to Bluetooth.
Orílẹ̀-èdè Yorùbá, orúkọ tó máa dá àmọ́ ọmọ orílẹ̀-èdè Yorùbá ni ẹ. One of it is this FSSC code. So it's important, but you will see when you have money in your account. So if you are not ready to fund your account yet, do KYC. Nínú KYC yẹn, ẹ lè lo any ID card, BVN o, national ID card, passport o. Ẹ tẹ nọ́mbà ìbílẹ̀, ẹ choose the ìfẹ́ bẹ́ẹ̀. FSSC náà wà bẹ́ẹ̀. Bá jẹ́ ṣe FSSC, ẹ tẹ náà fóònù FSSC, ẹ choose FSSC tó bá jẹ́ ti ṣe. So ẹ submit. Tẹ bá ti submit, you be approved. Ṣùgbọ́n tó bá jẹ́ pé o tí ṣe FSSC ẹ bọ́ ṣe KYC ẹ, account ẹ ti open náà.
You can do unlimited transaction, but ìgbàkigbà tó bá ti fowó síbẹ̀, kọ́kọ́ lọ ṣe FSSC ẹni kankan, nítorí tó o bá ṣe, after like 2 days, wọ́n máa deduct 0.18 yẹn nínú owó balance yẹn. Tó bá ṣẹ̀ṣẹ̀ wá padà lọ ṣe FSSC yẹn, wọ́n tó máa deduct yẹn. So it's better once you fund it, you quickly go and do your FSSC and print and scan your document. That's all. So it's easy to open our account. Now, how do you fund it? You can account wa ó accept crypto, ó dẹ̀ tún accept the direct. Now, tí o bá mọ crypto lò, ó easy fún ẹ, wàá send owó wọlé, o ti mọ bó ṣe máa ṣe é, máa send owó wọlé lókè, then you convert. Tó bá scroll down nínú account ẹ, tó bá scroll lọ sísàlẹ̀, wàá rí send, deposit, convert. O lè convert láti rúbà sí owó dọ́là, o lè convert láti dọ́là sí rúbà, o lè convert bitcoin sí rúbà, anything, the value is there. Then a ní rúbà kan tó wà ń bẹ̀, RBT, rúbà àwọn rúbà cash ní àwọn tí ó ti kọ́kọ́ wà kó tó di pé a gbé network dé. Àwọn náà ti wá wà online now, but rúbà ẹ̀kan náà ni pẹ̀lú YNRT, Yorùbá Nation Rúbà token yẹn gangan ni owó ìjọba wa. So ìkankan náà ni, just the way we have USDT, dollar America, àti BUSD, dollar Binance company, the same dollar ni. So gbogbo ẹ̀ náà la ní network yẹn. So rúbà wa náà ó kó jẹ́ bẹ́ẹ̀ yẹn. A ní rúbà ìjọba wa, a dẹ̀ ní rúbà àwọn RBT, rúbà dual token. So but nínú account wa, rúbà ìjọba wa ní balance account jẹ. Then tó bá gbowó tí tó bá send owó láti ọ̀dọ̀ àwọn rúbà cash, tó bá wọlé sọ́dọ̀ wa sí RBT, is the same thing. O lè wá convert ẹ̀ sí YNRT, ìyẹn rúbà ti ìjọba ti wa. Kò ní charge ẹ lówó, is the same. Ó lè convert padà, kò ní charge ẹ lówó. Tẹ̀lé àwọn náà ló ti wà lọ́dọ̀ tiwọn. So it's like that. Now, tí o bá wò wípé o ò mọ bó ṣe ń lo crypto, o ò mọ bó ṣe ń send crypto síra wọn láti wallet kan lọ sí wallet, but o fẹ́ fund account ẹ, is very easy. Nísàlẹ̀ yẹn, níbi tí àwọn send, deposit, convert, invest, gbogbo ẹ̀ wà ẹ̀, a ní P2P. P2P wà bẹ́ẹ̀. P2P yẹn túmọ̀ sí people to people. Ìtumọ̀ P2P nìyẹn, people to people. So tó bá tẹ̀, wàá rí gbogbo àwọn bureau de change tó jọmọ Yorùbá tí wọ́n ti wà lórí site wa. Ìwọ́n gan tó rò wípé o fẹ́ ṣe, o lè pè mí. Tó bá ti open account, tó fund ẹ̀, máa gbé sí bureau de change, so that àwọn èèyàn máa rí ẹ lórí site wa, àwọn máa rí ẹ. So o máa rí list àwọn tó ń trade pound, tó jẹ́ pound to rúbà. O máa rí list àwọn tó ń trade náírà to rúbà. O máa ní list àwọn tó ń trade euro to rúbà. O máa ní list àwọn tó ń trade CFA to rúbà. Gbogbo ẹ̀ ó wà ń bẹ̀. So èyí tí wọ́n bá fẹ́ san fi ra rúbà, àbí rúbà àbí èyí tó fẹ́ send rúbà ti fi gba owó yẹn ní local currency ẹ̀ ló máa choose. Àwọn dẹ̀ ní price tiwọn, because normal price jẹ́ fi náírà ṣe example sìn, náírà is ₦10,000 to 1 rúbà, but lórí P2P yẹn, ó lè fi 150 kún, ó lè fi 200 kún. So ó máa rí níbẹ̀. Ó lè jẹ́ o fẹ́ ra rúbà lọ́wọ́ ẹ̀, ó lè jẹ́ 10,200 ló fẹ́ tà, àbí 10,150 ló fẹ́ tà. So èrè tiẹ̀ lórí ẹ̀ nìyẹn. Tó bá send owó yẹn sí account ẹ̀, á credit ẹ̀ ní rúbà. So tí wọn náà bá tẹ̀ tó fẹ́ gba rúbà jáde, o lè o tó bá contact wọn bẹ́ẹ̀, o lè send rúbà sí ṣe àtẹ apẹ l'account ẹ̀, then wàá fẹ́ fún ní account náírà, á send iye tó máa ta rúbà in naira, which is, I think is $12 is ₦9,000. Àwọn míì eight seven, àwọn míì 9,000. Á dẹ̀ send ẹ̀ sí ẹ. So that is bureau de change. So that is P2P for you. Ìwọ tó mọ̀ kó o lè lo crypto, àwọn P2P wọ́n ràn ẹ́ lọ́wọ́, and o lè pè ní direct. Èmi ò ní fi charge lé, máa ṣe fún ẹ ní direct.
Ẹ ṣé, bàbá wa. A máa ẹ tẹ̀ sì máa bá wa sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn, ẹ sì máa bá wa sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn. Jẹ́ n fàsìkò yìí kí bàbá wa, Pásítọ̀ Agboola Tí wọ́n jẹ́ adarí Yonka lágbàáyé, a kí yín pé ẹ káàbọ̀ sáàrin wa. Ẹ jẹ́ kí n fàsìkò yìí lọ sọ́dọ̀ Mr. Taiwo Ìmọ́lẹ̀ Yorùbá. Kí ni ìbéèrè tẹ́ fẹ́ béèrè lórí ọ̀rọ̀ currency yìí? Bóyá ó ní àwọn bá àlàyé pẹ̀lú àlàyé tó ń ṣe èyí tí ò yé yín, torí pé a ní time mọ́, àsìkò ti lọ. Ó yá, ẹ bá wa béèrè ìbéèrè, Mr. Taiwo Thomas.
Ah, mo kí gbogbo wa pátá, mo dẹ̀ tún kí bàbá mi Bishop, bẹ́ẹ̀ kẹ́ mo kí ọ̀gá mi Ọmọlúkà. Ọlọ́run á máa gbà fún alágbára, Ọlọ́run á máa délẹ̀ lérí. This is one of the great achievements tí tèmi nífẹ̀ẹ́ sí, tó jẹ́ wípé a ti ń rí gẹ́gẹ́ bí àwọn nǹkan yìí.
Ẹ bá wa ní ìpele tẹ́ fi ń gbọ́ wa nísàlẹ̀, ẹ ní ìpele tẹ́ fi ń gbọ́ nísàlẹ̀. Ó yá.
Ok, gẹ́gẹ́ bí ohun tí àwọn bàbá wa tí wọ́n ti ń ṣe lálàyé látàárọ̀, ohun tí èmi kàn fẹ́ béèrè láàrin yẹn òun ni a mọ̀ wípé báǹkì kan náà ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà náà tó ń jẹ́ Opay. A dẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń work, wípé wọ́n work visible, invisible òun làwọn náà ń work. Ṣé bí Rúbà náà ṣe rí náà ni a lè ṣá lè fi wé Opay tó ń work ní Nàìjíríà bí yìí náà? Ìbéèrè mi kọ́kọ́ nìyẹn sir.
Bishop, mo lérò pé ẹ gbọ́ ìbéèrè tán béèrè yẹn.
Ẹ bá mi yànnà náà, mi ò gbọ́ dáadáa, ẹ sọ kí mi gbọ́.
Mr. Taiwo, ẹ tún ìbéèrè yẹn béèrè, kẹ́ béèrè dáadáa.
Ok sir, ìbéèrè tí mo béèrè ni wípé lórílẹ̀‐èdè Nàìjíríà bí a ní invisible bank kan tó ń jẹ́ Opay táwọn èèyàn dẹ̀ ń lò dáadáa, tí wọ́n ń fowó síbẹ̀, tí wọ́n dẹ̀ ń rí ṣe.
Ẹ ní sùúrù.
Mo wá fẹ́ béèrè pé ǹjẹ́ ṣé bí Rúbà ṣóun náà ń work bí bank tí wọ́n ń pè ní Opay yẹn, ṣé bẹ́ẹ̀ náà lòun náà ṣe ń work, àbí ìṣesí àwọn méjèèjì ó yàtọ̀ gédéǹgbé?
Well, mi ò ní jẹ́ kí Bishop dáhùn ìbéèrè yẹn, mi ni màá dáhùn. Rúbà tí bàbá Bishop sọ̀rọ̀ lé lórí lọ́wọ́lọ́wọ́, ó sì jẹ́ ètò òyìnbó ń pè ní digital currency ṣì ní cryptocurrency, kì í ṣe fiat currency, kì í ṣe owó pépà. Blockchain tí wọ́n dúró bíi báǹkì fún wa lọ́wọ́lọ́wọ́, àwọn yẹn ní táwọn dì pẹ̀lú òun ní cryptocurrency, kì í ṣe owó téèyàn lè dì mú, digital ni. Ṣùgbọ́n àwọn Opay tẹ́ ń sọ, Opay is under Central Bank of Nigeria, microfinance bank ni wọ́n. Àwọn dì pẹ̀lú owó pépà, owó pépà ni. So kò sí kan tó kàn wọ́n pẹ̀lú cryptocurrency, kò sí kan tó kàn wọ́n pẹ̀lú gbogbo ilé ìta àlàyé tá à ń ṣe. Owó tí Opay lè gbà is náírà. Kódà wọn ò lè gba dọ́là gan, náírà náà lè gbà, because microfinance bank ni wọ́n, abẹ́ CBN náà wà. Kódà bọ́n ṣe wà yẹn, wọ́n tún wà lábẹ́ báǹkì míì lára àwọn commercial bank. Wọn ò tí ì grant, wọn ò tí ì fún certificate gẹ́gẹ́ bí commercial bank, ṣùgbọ́n wọ́n ní certificate àti operate as a microfinance bank. Owó pépà làwọn ní í ṣe pẹ̀lú, kì í ṣe digital currency. Ẹ ṣe gan.
Ok, bàbá mi, ẹ ṣeun gan sir.
Bọ̀dá wa Ismaila Ìbíyẹmí, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Òmeyọ̀, ṣe ní kankan béèrè lórí ọ̀rọ̀ currency yẹn?
Yeah, bẹ́ẹ̀ ni sir, bàbá mi. Nǹkan tí mo kàn fẹ́ béèrè náà ni pé because wá ní pé wọ́n yìí ṣàlàyé nǹkan tó ṣàlàyé pé gbogbo tó bá ti dé stage ẹ̀ kó bá ń sign up yẹn, wípé káwọn èèyàn máa fi ti Nàìjíríà sí, torí most of àwọn èèyàn ò mọ̀ pé wọ́n ti acknowledge ti Yorùbá nation nínú app yẹn.
Bishop, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ máa
So náà nǹkan tí wọ́n fẹ́ sọ nísìnyí ni pé mostly àwọn tó ti wá ṣe mistake tí wọ́n ti lọ fi Nàìjíríà sínú kinní wọn, irú for example rèmi sìn, Nàìjíríà ni mo fi síbẹ̀, tó dẹ̀ pé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó dúró tán òun ni mí. So according to nǹkan tí mo dẹ̀ gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní pọ́n nígbà tó bá lọ mú Yorùbá, tó bá lọ mú Nàìjíríà, dájúdájú pé àwọn èèyàn ò tí ì ṣe wọ́n ń ṣe ọmọ Yorùbá. So lọ́wọ́ tó wá jẹ́ pé wá jẹ́ ọmọ Yorùbá gidi tí wá lọ sign up pẹ̀lú Nàìjíríà, kí ni nǹkan tẹ́lẹ̀ pé a máa ṣe láti lè fi correct mistake yẹn, àbí kò mean? So nǹkan tí a fẹ́ kẹ́ bá wa ṣàlàyé nìyẹn sir, because púpọ̀ nínú àwọn ọmọ Yorùbá, Nàìjíríà ni wọ́n mú un, torí wọn ò mọ̀ wípé Yorùbá nation náà wà nínú kinní yẹn tó wọ́n recognize nínú sign up yẹn.
Ẹ ṣe.
So ẹ jẹ́ ṣàlàyé fún wa sir.
Bishop, ṣé ìbéèrè yẹn yé yín dáadáa, àbí kí n ṣàlàyé fún yín?
Ẹ ṣàlàyé fún mi.
Wọ́n ń béèrè pé wọ́n ní àwọn ẹ sọ̀rọ̀ yìí pé ẹni tó bá ti ń fill up tiẹ̀ yìí pé kó máa mú Yorùbá, kó máa mú Nàìjíríà níbi tó ti béèrè country. So wọ́n wá sọ pé àwọn gẹ́gẹ́ bí ẹnìkan, wọ́n ní Nàìjíríà làwọn mú, bóyá àwọn lè má mọ̀ wípé Yorùbá wà ń bẹ̀.
Ṣùgbọ́n Nàìjíríà làwọn lọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó dẹ̀ ti ṣe Yorùbá, Nàìjíríà náà mú. So pé kí ni nǹkan tẹ́ lérò kó máa ṣẹlẹ̀ lórí ibẹ̀ yẹn, pé ṣé kò ní affect àwọn lọ́jọ́ iwájú? Ìyẹn ìbéèrè kan tí bàbá wa ìbéèrè lẹ́nìkan kọ́ jáde bí ó ní, "Which blockchain is Ruba operating?" Wọ́n ní blockchain wo ni Ruba ti operate o? Kẹ́ ṣàlàyé. Ó yá, over to you.
Ok, ẹ ṣe. Now, lórí àṣìṣe tó ń ṣe yẹn, a máa mọ̀ bóyá àṣìṣe ni àbí wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nígbà tí wọ́n bá ṣe FSSC wọn. Àwọn ọmọ Yorùbá nìkan ló lè ṣe FSSC. So táwọn bá ṣe FSSC wọn, Yorùbá Nation wà bẹ́ẹ̀, tó bá ti mú Yorùbá Nation FSS tó lè generate code fún wọn, a ti mọ̀ pé ọmọ Yorùbá, ọmọ orílẹ̀-èdè Yorùbá ni wọ́n. Automatically, ó máa correct orílẹ̀-èdè tó ń mú nígbà tó ń register. So ọmọ orílẹ̀-èdè Yorùbá ni wọ́n nìyẹn. Lọ́jọ́ iwájú, FSSC yẹn ó máa prove it's a financial and social security code. Just like in US, you have your social security code.
Bẹ́ẹ̀ni.
So that's it. So àwọn tí ó tí tó bá jẹ́ ọmọ Yorùbá Nation yẹn, kò sí wàhálà. Tó bá ti ṣe FSSC code, a máa ó ti rectify àṣìṣe orílẹ̀-èdè tó mú nígbà tó ń register. Thank you.
Ẹ ṣe.
Mo fẹ́ sọ̀rọ̀ sí man àkọ́kọ́ yẹn. Man àkọ́kọ́ yẹn tó sọ̀rọ̀ nípa currency yẹn now. Fiat currency wa, a lè ná gẹ́gẹ́ bí currency nínú Nàìjíríà, ó lòdì sófin. Ṣùgbọ́n ohun tó fi sọ wípé a lè ṣe ni wípé currency wa yẹn ta ṣe sí pépà yẹn, a lè ná gẹ́gẹ́ bí voucher. So àwọn company kan wà tán fẹ́ ṣiṣẹ́ lórí ìyẹn, tó jẹ́ pé rúbà voucher wọ́n máa ná. Wọ́n ti ń ná ní Dubai already, rúbà voucher. Àwọn ìgbésẹ̀ kan máa gbé lórí yẹn, wọ́n ti ń gbé. Àwọn company kan máa lọ bá tó máa gbà wọ́n láyè tí gbogbo bọ́n ṣe máa ṣe dúnàádúrà yẹn, tó jẹ́ pé àwọn èèyàn máa ra voucher yẹn lọ́dọ̀ wọn, wọ́n máa fi rajà lọ́dọ̀ tí wọn with discount. So wọ́n lè máa ná. Àwa la mọ̀ wípé ní ọjọ́ iwájú, tá a bá gbọ́ orílẹ̀-èdè wa, voucher yẹn o, a máa sọ di currency. So that is about the paper, but owó gangan is digital currency, crypto. So that's it.
Ẹ ṣe, bàbá wa Pásítọ̀ Agboola. Kí lẹ bá wa rí sí ọ̀rọ̀ náà, àbí kí ni ìbéèrè tẹ́ fẹ́ béèrè lórí ọ̀rọ̀ currency yìí? A gbọ́ yín o, Pásítọ̀ Agboola.
Yes, sir.
Ẹ ó yá, kí lẹ bá wa rí sí?
Ẹ ṣeun sir, ẹ kú wájú, a kú oríire, a kú iṣẹ́ takuntakun. This is a very great movement. Gbogbo nǹkan tí wọ́n sọ ni Ọlọ́run ràn mí lọ́wọ́ láti jẹ́ kí ó yé mi. The only thing tí màá kàn bí àfikún ni òun náà ni pé ká tẹ̀síwájú, ká dẹ̀ rí wípé gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú láti rí pé wọ́n fẹ́ ba nǹkan tí a gbé dání lọ́wọ́ jẹ́, ká rí pé à ń tú wọn fó ní bó bá ṣe ń wọlé, bó bá ṣe ń gbọ́ wọn, ká má fi bò rárá rárá, nítorí pé gbogbo àṣírí Sàtánì lọ́lọ́run tú fún wa, ká má bàa kó sí lọ́wọ́. Kódà ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó ń lọ káàkiri, ó ń wẹ́ni tá a pa jẹ. So lọ́wọ́lọ́wọ́ báyìí, àgbékalẹ̀ dáadáa èyí tọ́lọ́run ti gbé kalẹ̀ fún wa ẹ̀, ká rí i pé à ń guide ẹ̀. Ẹ ṣé gan ni sir. So then àwọn tí nípa ibi tí bàbá yìí ti béèrè tán béèrè nípa bóyá ń ṣe mistake, àṣìṣe, torí èmi ti register fún kinní yẹn. So the only thing tí màá kàn sọ ń bẹ̀ for now òun ni pé it's either kó jẹ́ pé wọ́n kán tú account wọn, kán tún ṣe. So because tán bá lọ, torí wọ́n máa rẹ́, torí tán bá fẹ́ ṣe FSSC, which is Financial Social Security Code, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọ́n nídìí kinní yẹn, kò dẹ̀ ní accept wọn àfi tán bá lọ accept pé yes, wọ́n jẹ́ ọmọ Yorùbá. So already Yorùbá Nation ti wà nù Wikipedia, wọ́n máa ti rí kinní yẹn tó tò báyìí, Yorùbá Nation wà ń bẹ̀ under y. So bí ó ṣe jẹ́ nìyẹn, yẹn jẹ́ àfikún mi. Ẹ ṣé gan ni sir. Bishop, a dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ ribiribi tí ẹ ṣe. Ẹ ṣé.
Ẹ ṣé bàbá wa pásítọ̀, ẹ ṣé gan. Bọ́dá wa Ismaila Ọláìtàn Ìbíyẹmí, kí lẹ rí sọ sí o?
Mo kí ẹ̀yin mo kí ẹ̀yin àgbààgbà nínú ilé, ẹ kú kó lè dáa. Mo kí bàbá wa, gbogbo àwọn akú oríire. Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé, ẹ dákun bàbá Bishop, wáyé tí ẹ̀yin Play Store wọn ò tí accept ẹ̀? Tó tí wọ́n bá accept ẹnu Play Store yìí lójú ṣe easy fún gbogbo àwọn ọmọ káàrọ̀ òjíire láti di register. Ìbéèrè tí mo ní kí n béèrè nìyẹn, kẹ́ bá ṣàlàyé lé lórí. Ṣé ti gbọ́ sà?
Ní tí wọ́n béèrè ni pé, Bishop, wọ́n ní kí ló dé tí wọn ò tí accept ẹ̀? So wọ́n ní tí wọ́n bá ti accept ẹ̀ pé ó yẹ kí àwọn ti rí. So ẹ bá wa ṣe àlàyé fún wọn bóyá wọ́n ti accept ẹ̀ tàbí wọn accept ẹ̀.
Accept kí ni wọn accept? Ṣé rúbà ta ni wọn accept ẹ̀? Owó tí wọ́n ti ń ná ní everywhere, wọ́n ti ń ná ní Dubai, wọ́n ti ń ná everywhere, wọ́n ti ń ná online. Ó convert sí dọ́là, ó convert sí euro, ó convert owó.
Download ẹ̀. Ìyẹn lọ́wọ́.
A ní nǹkan wà on international market, ta ni wọn accept ẹ̀? Ẹ̀kọ́ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ lórí ẹ̀ ní àtijọ́ ta ti bẹ̀rẹ̀ láti 2021. Ṣé tọ́lá àpariwo àti ṣiṣẹ́ tọ́lá ti pariwo síta náà? Owó tó ti ń ná. So nǹkan tá à ń sọ ní pé ó ti available, kẹ́ lọ online kẹ́ máa ná. So that's all. Ẹ̀jẹ̀ kówó yín síbẹ̀. So tàbí ó bá accept ẹ̀? Ṣé Nàìjíríà ló máa accept ẹ̀? Àwọn ọmọ Nàìjíríà ná, àwọn everybody ná. Everybody have the right. Everybody have the right to spend crypto. But paper ó lòdì sófin, a lè gbowó mi, including dollar. Ẹ lè ná dọ́là, ó lòdì sófin kẹ ná owó ìlú mi nínú Nàìjíríà. Ẹ lè ná dọ́là nínú Nàìjíríà, ó lòdì sófin. Nítorí Nàìjíríà kò tẹ̀lé òfin ní gbogbo iṣẹ́ tó ń ṣẹlẹ̀ yẹn tó ń ṣẹlẹ̀ náà. Owó lòdì sófin láti ná owó ìlú mi nínú ìlú mi yẹn. Owó ìlú yẹn làwọn ìlú yẹn láti máa ná. Nítorí ẹ̀ ni a ò fẹ́ tójú òfin Nàìjíríà mọ́lẹ̀ tó òfin sọ pé a lè ná currency ní pépà nínú ìlú mi, ṣùgbọ́n a lè ná voucher. So rúbà voucher ni àwọn alámọ̀ ẹ pé voucher yẹn owó pépà wa ní pápá orílẹ̀-èdè wa, à á yí orúkọ voucher yẹn padà sí currency. Currency gangan ó ti wà on digital platform. Owó dẹ̀ ni ó dẹ̀ wọ́n dẹ̀ ti ń lọ everywhere. So you wọ́n ti accept everywhere. Kò sófin tó dìnà kó, kò sófin tó dìnà kó fẹ́ ẹ lè ná digital currency. Kò sófin tó ní ẹ lè ná. So that should be made clear. Thank you.
Ok, ẹ ṣé bàbá mi. Láì fi àkókò wa ṣòfò fún ọ̀pọ̀lọpọ̀ àwa, torí pé àròjọ mùsùlùkù kò òye ọ̀pọ̀lọpọ̀. Èmi sì máa wá torí èmi mọ much nípa cryptocurrency àti digital currency, ó yé mi. Mo sì máa wá ṣe ètò lé lórí so that á lè yí ọ̀pọ̀lọpọ̀ wa dáadáa nínú gẹ́gẹ́ bí òfin. Òfin ò gbàyè, kò fi àyè gbà wá láti ná owó pépà bí eléyìí nínú orílẹ̀-èdè tá a wà yìí. Ìdí ni wípé orílẹ̀-èdè kan la wà, a lè ná owó currency kankan bẹ̀ àfi tí a bá ń pààrọ̀ ẹ̀ sí owó tó jẹ́ ti orílẹ̀-èdè tiwa. So kò dẹ̀ tí ì sórí ọ̀fẹ́ yẹn, kò ì sáǹfààní, kò tí ì sí central bank wa ní ilẹ̀ Nàìjíríà bí. So kò sí àǹfààní àti ná owó pépà yìí. Ṣùgbọ́n ìkan wà tó ń pè ní voucher. Ó lè jẹ́ pépà náà, ṣùgbọ́n voucher náà ń pè é. Wọ́n bá rí wọn ò ní pè ní currency, voucher. A lè lò ó láti fi máa rajà. So ibi tí wọ́n bá ti ń ṣe jáde tó ti print ẹ̀, wàá lọ rà ń bẹ̀. Ẹ lè fún yàn, gbà lọ fi rajà níbi báyìí, gbà lọ fi ra nǹkan, so that àwọn tó bá máa gbà á láti mọ ìpè tó bá mú rúbà voucher wá, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀ tó bá fẹ́ rajà lọ́wọ́ wọn. Bóyá mọ́tò ló fẹ́ rà, bóyá anything ló fẹ́ rà, tó bá mú rúbà lọ sọ́dọ̀ wọn, Wọ́n á gbà á láti ta ọjà tó bá fẹ́ rà, wọ́n á gbà á láti ta fún ẹ. Then ìyẹn tó yàtọ̀ sí eléyìí tá tún pè ní crypto yìí. Eléyìí tá tún pè ní crypto yìí, the same owó wa yìí ni, ṣùgbọ́n ìyẹn wá jẹ́ ti orí afẹ́fẹ́ tí ò ṣe é mú dání, tí ò ṣe é dì mú. Ìyẹn ní irú ẹ̀ ní USDT. US dollar yẹn, òun náà pè ní USDT. The same thing, kò sí ìyàtọ̀ bẹ́ẹ̀. Ìyàtọ̀ inú ẹ̀ ò ju pé US dollar onípépà kò ṣe é mú dání, ṣùgbọ́n USDT ìyẹn ò ṣe é mú dání. O lè fi rajà anywhere in the world náà ti ń gbà á. So lára àwọn tó ń pè ní cryptocurrency, ara ẹ̀ ní Bitcoin, ara ẹ̀ ní Ethereum, ara ẹ̀ ní Dogecoin, Trumpcoin, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 tó jẹ́ cryptocurrency. Nínú àwọn coin wọ̀nyí, òun ni rúbà coin ti wá tó jẹ́ currency wa yìí, ó ti fún wọn báyìí tó yẹ pé ẹ lè fi rajà ẹ̀dá ti fi òun náà ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń tà á, ó ti ń lò ó láwọn orílẹ̀-èdè kan bíi Dubai. Àwọn Dubai ti ní accept ẹ̀. So iṣẹ́ la túbọ̀ gbọ́dọ̀ ṣe lórí ẹ̀. Tá a bá ti ń parí ètò lénìí, èmi tún máa ṣe more research lórí currency wa yẹn, that is the digital one lèmi sọ àṣìṣe ní lórí, so that màá lè wá ṣe àlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ ní tí wọ́n ń pè ní cryptocurrency, tí rúbà wa tó jẹ́ kan nínú ẹ̀, tó máa ṣe àlàyé fún wa. Ignorance ni ò jẹ́ kí irú èmi yìí kí n ti ní owó. Ó yẹ kí n máa jókòó pẹ̀lú àwọn Dangote mi lẹ́nu. Ó yẹ kí n wà lọ́dọ̀ àwọn Dangote, ṣùgbọ́n kò yé, òye ò yé mi. Ìgbà tí Bitcoin jáde, kò yé mi ní bíṣọ̀bù. Kò tó bá kó yé mi ní by now, I should be sitting with Dangote. So ẹ fún wa ní last word yìí sà, kì í ṣe fún ti kíkú. Ẹ kàn bá ọmọ Yorùbá lámọ̀ràn tẹ́ tó máa lọ torí àkókò láti lọ.
Yeah, kí tó máa lọ, oríṣi owó méjì ló wà. A ní flexible currency, a ní fixed currency. Now, ní gbogbo àgbáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, owó dọ́là nìkan ló fix. Gbogbo owó pátá àti náírà àtàwọn owó ìlú káàkiri o, flexible ní gbogbo wọn. Wọ́n lè tún sókè lẹ́nìí, kọ́ wálẹ̀ lọ́la. Wọ́n lè ṣubú lọ́tùnla, kọ́ dìde lọ ní ọ̀túnla. Dọ́là nìkan ló stable. Òun ni wọ́n ṣe ń lo dọ́là gẹ́gẹ́ bí measure of currency káàkiri gbogbo àgbáyé nígbà yẹn. Ṣùgbọ́n nísinsìnyí tá a wà yìí, owó mẹ́ta ti dìde, owó méjì ti dìde pẹ̀lú dọ́là, tó di mẹ́ta tí wọ́n jẹ́ fixed currency. Tó jẹ́ pé bí 20 ọdún bá tẹ̀lé 20 ọdún, iye tó fi síbẹ̀ náà ló máa bá, kò ní wálẹ̀. Kò dẹ̀ ní sọ fún ẹ kó o fẹ́ tó sókè kó o ṣe díẹ̀. So owó kejì òun ni rúbà, owó wa. Ìṣe fixed currency, $12 ní ló ti máa wà títí ayé máa fi parẹ́ nìyẹn. Tó fi owó ẹ̀ síbẹ̀, ó ti máa wà ní value. Àwọn Saudi Arabia náà gbówó wọn kúrò lórí dọ́là, wọn lọ gbé sórí yuan. Tó gbogbo wọn mú ọ̀nà wọn. Tí rúbà ò sí àṣà àwọn orílẹ̀-èdè nígbà òun ní pé Yorùbá ò sí gba orílẹ̀-èdè wọn. Tí a bá gba orílẹ̀-èdè wa, rúbà bó ṣe wà yẹn, gbogbo orílẹ̀-èdè Áfíríkà ló máa so mọ́, nítorí owó yẹn ó ní value, ó ní value. $12 to 1 rúbà, ó ní value. So Owó mẹ́ta tó wà stable nìyẹn nísìnyí: dọ́là, rúbà àti yuan.
Ẹ ṣe.
Gbogbo owó pátá àti náírà àtàwọn tó kù, ìjà flexible, wọ́n lè dìde lọ́la kan ṣubú lọ́tùnla. Owó rúbà tó pọ̀ ìkan sí ayé làdé. Thank you very much.
Ẹ ṣé bàbá wa, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ lágbára Ọlọ́run, tá a bá tún pè yín pé kẹ́ wá fún wa ní àlàyé náà, a lérò pé ẹ máa pè wá. Ẹ ṣeun, ìyẹn máa jẹ́ wa. Ẹ jẹ́ sáré fi àwọn owó yẹn hàn wá. This is $10. 10 eléyìí ló máa fún yín ní 1 rúbà. This is 10.
Lè má rí dáadáa, ẹ má kàn jẹ́ ṣe wàhálà. So tí bá ti upload ẹ̀, á display ẹ̀ lórí screen fún yín. Tí bá ti fẹ́ ṣe program lé lórí, ó lè jọba, á display ẹ̀, ẹ lè rí dáadáa. Ẹ má jẹ́ kí nǹkan máa fi hàn yín, ẹ̀ ní lè rí dáadáa. Ṣùgbọ́n ìmọ́lẹ̀ yìí ò ní fẹ́ kó hàn. So ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Ó yá, bàbá wa Agboola, ẹ bá wa gbogbo ara lé ká máa dágbére.
Ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa, bàbá Ọmọlúkà, fún àgbékalẹ̀ ètò yìí láti fún wa ní ìṣíníyè. Any other rúbàndúà is our money, any other one is a counterfeit. Káràkátà táwọn aráabí tún ń gbé káàkiri is a counterfeit. So gbogbo àwa tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti máa sọ̀rọ̀, Ọlọ́run fún lọ́rọ̀ láti máa sọ, tá à ń represent orílẹ̀-èdè Yorùbá, ẹ jọ̀ọ́ ká máa sọ, torí agbára ń bẹ ní ọwọ́ wa, lọ́wọ́ àwa media. So a rọ̀ wá ká make sure pé gbogbo ọgbọ́n ọwọ́ tọ́lọ́run fún wa la fi ń communicate ọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn èèyàn wa. Inú mi á dẹ̀ dùn náà, gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe sọ, láti tún ṣètò, torí ẹ̀kọ́ yìí kò tí ì parí síbí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A fi gbogbo àwọn èèyàn wa pátá, bàbá wa Akíntóyè, Chief Sunday, gbogbo media tòótọ́ tó ń ṣiṣẹ́ yìí lótìtọ́ àti lódodo, pé kí ààbò Ọlọ́run, àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Orílẹ̀-èdè Yorùbá tá a sì ń gba Ọlọ́run gbọ́ fún, láìpẹ́ láì jìnnà Ọlọ́run á mú wa débẹ̀. Gbogbo àwọn alágbára ipá, àwọn ẹni ìkà láti da ìrìnàjò irú, Olúwa yóò dojú tì wọ́n. Jésù Olúwa wa, àmín.
Àmín, ẹ ṣé gan.
Kí gbogbo ilé.
Comrade Bíyẹmí Ismaila, ẹ bá wa kí àwọn aráalé o. Ok, wọn ò tí wà available. Comrade Taiwo Thomas, ẹ bá wa kí àwọn aráalé.
Yeah, mo kí gbogbo wa pátá, mo dẹ̀ tún kí bàbá mi Bishop pẹ̀lú bàbá mi Ọmọlúkà. Mo kí gbogbo àwa tí a dúró tì wá, tí ẹ farabalẹ̀ láti gbọ́ ètò tòní. Gẹ́gẹ́ bí bàbá mi pásítọ̀ bóyá sọ síwájú, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a máa ṣe enlightenment yẹn lọ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lórí ọ̀rọ̀ owó ti rúbà wa. Mo dẹ̀ mọ̀ wípé láìpẹ́ láì jìnnà Ọlọ́run máa gba orílẹ̀-èdè wa fún wa láìpẹ́, because everything deal with processing and wọ́n ní ìtọ̀sẹ̀ òun ló lọ́yọ̀ọ́. Lára ẹ̀ náà ni ètò táwọn bàbá wa Professor Banji Akíntóyè àti Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, lára ẹ̀ náà ni ohun tí wọ́n ń ṣe. Mo dẹ̀ mọ̀ wípé lágbára Ọlọ́run a máa délẹ̀ lérí láìpẹ́ láì jìnnà. Ẹ ṣeun gan, mo kí gbogbo wa pátá. Thank you, sir.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. A dúpẹ́ lọ́wọ́ yín. Bó ṣe rí òun lẹ gbọ́ yẹn, ṣùgbọ́n kí òye yìí bá lè yé wa dáadáa síwájú àti síwájú sí, bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, a máa mú ọjọ́ kan tí máa padà wá tá a wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ètò owó wa yìí, bá a ṣe lè máa ná online. O lè fẹ́ ra nǹkan l'Amẹ́ríkà, ra nǹkan ní UK, ra ìtọ́pè ní cryptocurrency, wàá jókòó sínú ilé ẹ, wàá dẹ̀ ná owó, wàá ra nǹkan l'Amẹ́ríkà. Ẹ o bá gbogbo ẹ ṣe máa máa ṣe, gbogbo ẹ̀ la máa ṣiṣẹ́ lé lórí ní agbára Ọlọ́run, lógo Ọlọ́run. Ẹ má jẹ́ kí abọkànjẹ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, torí àwọn kan tá tún lọ ń gbé mí ìdìde tá láwọn ní owó. Báwo ni owó tí wọ́n ṣe jẹ́? So ẹ má jẹ́ kí ìyẹn kó jẹ́ tuntun sí wa. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkú ojú òní tì wá o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Lágbára Ọlọ́run, ẹ tún jẹ́ ká pàdé ní ọ̀la. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bọ́ ọmọ Lucas sọ̀rọ̀, ẹ ti mọ nọ́mbà tẹ́ máa ń pè mí sí: 07046092484, 07046092484. Ó yá, bẹ̀rẹ̀ sí ní kọ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá ní kíákíá kíákíá.